Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogative no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed.
Are you not depressed?
Our depressed soul.
Yes, you are depressed soul. You are depressed soul. You are a depressed soul. Ṣó ti yẹ alápá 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 kínní, alápá blomblom? You are a depressed soul. Ìwọ àtàdù àdùfẹ́ àdè, depressed soul nìyín ẹ̀yin méjèèjì, because you are always bittered. You are not happy. You don't have a happy home. You are not even happy with yourself. You are not happy with yourself. Please, I'm doing some analysis here, and this is not a, what is it called? This is not a fracas. This is not fracas. But if you know you cannot stand it, you can leave. But I must do this. I must do it. I must do it.
Bọ̀dá àti ò mọ nǹkan tó ń ṣe o, ó mọ nǹkan tó ń ṣe o. Ẹ gbọ́ nǹkan tó sọ lónìí ni, ó ní òun mọ̀ ọ́ mọ̀, òun mọ̀ ọ́ mọ̀ gbé Kàrímọ́ wá bíbà yìí. Nǹkan tó wà lọ́wọ́ ẹ̀.
Ẹ̀ mọ́ òun ti lò ó tán.
Ó lóun ti lò tán, òun ti sílẹ̀.
Ó ní òun kò máa, òun ò mọ̀ wípé Kàrímọ́ náà ń dọ́gbọ́n wá platform tó máa fi gba, wọ́n máa fi ba ayé ìyá ẹ̀ jẹ́ ni. Bọ̀dá àti mọ nǹkan tó ń ṣe o, bọ̀dá àti mọ.
So that is not the bone of
Ṣé ọ̀rọ̀ mi yẹ báyìí sí? You will be the happiest man.
Òṣù àlà ẹ.
Let's listen to Lati to Yomi.
Ọlọ́run Ṣe gbọ́?
Ìyá mi Yèyé Kúdí àti
Ẹ lọ ẹ lọ sùn, wọ́n mi jẹ́ ojú ohun ìsìyá adé láti iṣẹ́ pọ̀ láàárọ̀ tàbí ṣe o.
Mummy J, lọ sùn, lọ rest.
Orí Mohbad, prayer wà lórí Mohbad.
Látàná ni.
Òru òru ìsí báyé wáyé, prayer ni mo wá ṣe lórí ọ̀rọ̀ Mohbad.
Bẹ́ẹ̀ ni, pray.
Please, please, this video, they did this video on Friday.
Èmi ò
They did this video on Friday night. Okay? Now, Yomi Fabiyi was assuring us, he was assuring his new empire group that the CCTV was going to come out today, Friday, on Monday, that they were going to release it on Monday. Okay, please, let's listen to it again.
Ọlọ́run á ràn yín lọ, á tì yín lẹ́yìn.
Talk.
Ṣe gbọ́?
Ìyá mi Yèyé Kúdí àti
Ẹ lọ ẹ lọ sùn, wọ́n mi jẹ́ ojú ohun ìsìyá adé láti iṣẹ́ pọ̀ láàárọ̀ tàbí ṣe o.
Mummy J, lọ sùn, lọ rest.
Orí Mohbad, prayer wà lórí Mohbad.
Látàná ni.
Òru òru ìsí báyé wáyé, prayer ni mo wá ṣe lórí ọ̀rọ̀ Mohbad.
Bẹ́ẹ̀ ni, prayer ni.
Èmi ò So mo kò bá lọ sùn díẹ̀. I have another task to go and do. Pé àní rí eléyìí to the end. Tó bá wọ̀ọ́rì ẹni tó bá yé sí á padà yé later. Tó bá yá, padà yé bàbá Mohbad. Ó yẹ yín.
Ó máa yé bàbá, ó máa yé bàbá.
So he said that he is at the prayer mountain. He said he is praying for Mohbad. That he is praying. Yomi Fabiyi said he is praying for Mohbad, that you know that they are working, I mean, that he is working tirelessly to make sure that the CCTV and Mohbad, I mean, and the CCTV is successful and that Mohbad will get justice. He said he is praying and fasting for Mohbad.
Ṣe rí, ó dàbẹ́ nǹkan tẹ́mi kàn rí pé bàbá ń bẹ̀rù gbogbo wọn yẹn, wọn mọ nǹkan tó máa ṣe.
Yèyé wọn yóò yé wọn lọ́la.
Ọlọ́run á tì yín lẹ́yìn.
Nothing wrong with that.
Á tì gbogbo wa lẹ́yìn.
Bọ̀dá ń bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run, bàbá ń bẹ̀rù fi ẹ̀gbìn lọ.
Òṣèlú alábòsí. Ẹ mọ fíìmù Ṣàwòrò Idẹ yẹn, bàbá tó máa ń jókòó sẹ́gbẹ̀ẹ́ ẹ̀gbẹ́ stẹ́ẹ̀pù yẹn. Ẹ wá wá ayé.
Bàbá Adébáyọ̀ Fálétí.
Òṣèlú
Adébáyọ̀ Fálétí, bàbá yẹn ti kú.
Okòwò ìlú sàkó fowó ti bíjè.
Kò lè yé wọn, yóò yé wọn lọ́la.
Lọ́la.
Má wọrí bọ́rọ̀ ní ìdí nìyẹn.
Kò lè yé wọn, yóò yé
Ṣẹ́rí kan tèmi kàn rí láàrin BJ pẹ̀lú gbogbo wọn àti Làtí àti kọ̀ǹfọ́ kọ̀ǹfúfú kọ̀ǹfù fool, because she's a fool. Wípé rìkísí tó pa wọ́n pọ̀, rìkísí ló pa wọ́n pọ̀, rìkísí yẹn ló dẹ̀ máa tú wọn ká.
Ní dájọ́ Ní wà bias kí ohun tí Yèyé Kúdí ṣe lánàá yẹn, tí ẹ̀gbọ́n mi bá ṣe bẹ́ẹ̀ láàánú débi bá dé.
Abiyamọ yàtọ̀. Ẹ wo orí àpò gírèsì tó náà gòkè tó sọ nǹkan tí ò dáa lẹ́nu.
Ní ẹ̀ lè fi ọlọ́gbọ́n èèyàn rẹ̀ Kúdí gbọ́n.
Ẹ jẹ́ kọ́lọ́run máa báṣẹ́ ẹ̀ lọ.
Kúdí kẹ̀dẹ̀rẹ̀ ó mètò. Ó mọ nǹkan tó yẹ kó ṣe at the right time.
Àwọn Moderator, ẹni tí ó fẹ́ sọ̀rọ̀ sínú favour wọn ni wọ́n ń gbé gùnkè lọ́dọ̀ bàbá wọn, ń gbé àwọn ará àta anywhere wọlé.
Bó lẹ ṣe rò pé kán gbé ara àta wọlé? Irú Yèyé Kúdí tán gbé wọlé gan, ẹ rò pé tó bá jẹ́ pé wọ́n mọ̀ pé nǹkan bó ṣe máa sọ̀rọ̀ nìyẹn, ẹ rò pé wọ́n á fẹ́ gbé wọlé ni? Wọ́n lè gba ẹlòmíì wọlé. Àwọn jẹ́ pé àwọn náà ń wọ́ social media, wọ́n ń wo àwọn ẹlẹ́nu jáwáyà, àwọn ìka, àwọn ọ̀dájú, àwọn pretender, àwọn yẹn náà ń gbé sókè, àwọn ọ̀tá Kàrímọ́, àwọn ọ̀tá justice tó rò pọ̀ rẹ̀ justice ni wọ́n, tó yẹ pé Kàrímọ́ náà wá ṣọ́ táyé wọn fi máa bàjẹ́.
Bàbá ń bẹ̀ wu àwọn èèyàn yẹn ni o. Ó ní trust nínú ohun tí ọ̀tí Kàrímọ́ bá sọ, wàláì.
Bàbá bẹ̀rù wọn, bàbá bẹ̀rù wọn.
Àmọ́ ó ní trust, ó ní trust.
Ayé tiwọn.
Ẹja gbọ́, ẹja gbọ́.
Kàrímọ́ lẹ́lòmíì máa ṣọ́ títí táyé àfi bàjẹ́ tán.
Stand mediate peace in some corners where I fit. Good evening, Mommy Comfy.
Good evening. Good evening.
How is
How are you doing?
How is everything, ma?
Fine, àlàáfíà.
I gallant.
Waiting for pairing.
Ah, Mommy Comfy, mo fẹ́ gba nǹkan kan lọ́wọ́ yín níṣẹ́ máa fún mi.
Mo ń bọ̀ o, mo ń bọ̀. Mo ń bọ̀ o, mo ń bọ̀.
Better come back.
Mo gbé arífá sókè.
Paired.
Okay.
Okay, you're back. Thank you. Ma, I would have loved to talk to you privately, but I'm not going to do that. Not because I don't trust you or anything. It is simply because I want peace to reign.
Okay.
I want us to go back to the beginning and let's leave all these gbas away. Let's forget about it. There are many things to do. The only person I will always stand against is anybody that is going out of the line of justice, manipulating people, affecting people's mental health.
Okay, should I talk to that? Should I answer you? Àbí network? Ah, yà pé network. Ṣé network mi ni? Ah, kí ló ṣẹlẹ̀? Ṣé mi ni? Please can you, ah, èmi nìyẹn o. Network mi ò dá nìyẹn o.
Network mi ò dá lórí TikTok. Network mi. Ṣé network mi ni? Ah, network mi àbí? Ẹ jọ, ṣé you are still online? Kí ló wá drop Arifa? Arifa, I didn't drop you o. Okay, tí Arifa ni. Okay, ẹ ṣé, because I didn't drop him. Èmi kọ́ mo drop ẹ̀. Ẹ wọ, ẹ má comment kan tó máa mú mi rẹ́rìn o. Ẹ má comment kan tó máa mú mi rẹ́rìn, ẹ jọ̀ọ́. Oh God, ẹ má kọ, ẹ fi ẹ má comment, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó dẹ̀ ẹ jọ̀ọ́, ó dẹ̀ ẹ jọ̀ọ́, ẹ má kọ, ẹ jọ̀ọ́, please, ẹ jọ̀ọ́, má jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má kọ, ẹ jọ̀ọ́. Ṣe rí question ẹbí nǹkan tí n bá fi dá Arifa lóhùn. Okay, please be careful. Funny, I am careful. Okay, I am careful. Ṣé you understand? No problem. Ẹ má worry, no problem. Me, I've always told you, I said I do what I wanted to do. Nobody can convince me to do what I don't want to do. Nobody can convince me. Mo tún ti ń jẹ chewing gum, ẹ jọ̀ọ́, mo ti yọ dànù. So nobody can convince me to do what I don't want to do. If I don't want to do something, me, I will convince you. It is me that will convince you. Okay? You are trying to convince me, but me, I will convince you. I will want you to see the reason why I don't want to align with you. Or if I want to accept, I will accept it. Ẹ jọ̀ọ́, má kọ olè, ẹ jọ̀ọ́. Ẹ oh, ẹ tún máa ní mo ti gbowó ń sìn. Ah, bẹ́ẹ̀ máa tún lólúwa, ẹ tún ti lọ gbowó. Ẹ máa tún lólúwa, ẹ tún ti gbowó ń sìn. Ah, ẹ jọ̀ọ́, please, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà neutral, please. Let's be neutral, please. Okay. So what I would have loved to tell Arifa is, what I would have loved to tell Arifa is that I would have said, Arifa, ṣé o mọ̀ pé kò sí bí, there's no how we'll be going, there's no how this journey can be that smooth. This journey cannot be that smooth. Okay? Ẹ máa rí gbàgbós. There's no how. There's no how. And to me, I can, and which you know, Arifa knows that èmi ò kì í ṣe gbàgbós with the true justice seekers. Arifa, even when you were not here, when you were not here, everybody, people knows, people that we've been coming together, that we have been coming since last year, they know me for that. Kò ń ṣe pé bẹ́ẹ̀ because I'm seeing you now. Even when I'm seeing you now, tó ń ṣe nǹkan tèmi gan like, sori pé mi gan, I did not defend you. I didn't defend you. Okay? But when you were not, when you were doing something, nǹkan tí everybody ń fẹ́, and then you were okay with it, gbogbo wa a wà okay with it. There's no how, kò sí ẹni yẹn, mi ò tí ì rí ẹni yẹn. I never know that person wey go drag Arifa and Westo. I go, mo máa melt síbẹ̀ ni. Ṣé you understand? I don't allow people to drag him. Even Papariano, mo máa ń bá ná tán bí owó ni. Papariano, the first video tí mo máa ṣe fún Papariano, the first video tí màá ṣe fún Papariano, No, that was then. Now I'm talking about the past because it started from the, ó ní pé, ó ní let us go back to the past. So I'm talking about the past. I'm talking about the past, okay? I'm talking about the past. The first video tí mo máa ṣe fún Papariano, tí mo máa call it out, was because of Westo and Arifa. Was because of Westo and Arifa. Ṣẹ́rí láti ìbẹ̀rẹ̀, from the beginning, anybody that is into this justice for Mohbad, ò bá jẹ́ commenter o, ò bá jẹ́ gifter o, even gifter gan, wọn tẹ̀ kí n drag gifters, commenters tí wọ́n tẹ̀ tún gift, if you drag them, tí mo bá rí i pé o drag wọn, tí mo mọ̀ pé justice ni o dẹ̀ ń drag wọn, I go come for you. Ṣé you understand? Because tó bá ṣe gifters ní sọ àwọn àṣàkè torí pé owó ló wá wá o, owó ni. No, ordinary commenters, I go come for you because ó nǹkan tó dáa ló ń wá. So then if you drag Westo and Arifa, èmi àti a máa jọ ná tán bí owó ni. So but now tí ó ti dàbí pé everything no just clear again, gbogbo ẹ̀ ti dàbí television tí ò clear. So I just have to ṣe báyìí, kí n ṣe báyìí, kí n dẹ̀ máa wò. Okay, èmi àti this man tó lọ tán yìí, ọkọ boyfriend di kí lorúkọ, Didi Drew, boyfriend di Didi Drew. Didi Drew, up till today, the reason why me and Didi Drew tá ṣe máa ń ná tán bí owó lábẹ́ comment section was because of Arifa and Westo, because she was calling them thieves. She will always call them thieves. Mi ò dẹ̀ kí ń gbà fún. I don't, mi ò kí ń gbà fún rárá. Was because me be, in fact, it's because you don't know me. Anybody see Arifa, if it was because of Karimo you came to knock at my door, ah, gbàgbé ẹ o. Because now bẹ́ẹ̀ mi ṣe wà yìí, I'm not dragging anybody except from Karimo TikTok. Kò sẹ́ni tó lè gba Karimo TikTok lọ́wọ́ mi. Arifa, if you want to drag me because of that, you can drag me. You can drag me. But Karimo of TikTok, Karimo TikTok, kò sí ni. Ah, ẹ máa tiẹ̀, ẹ máa tiẹ̀. Àní fọ́tò ọmọ mi tó gbé síta yẹn, kò tẹ́ ń ṣe pé fọ́tò ọmọ mi tó gbé síta. Sórí ẹ̀yìn àràbù tó ṣe fọ́mọ mi yẹn, tó ṣe fún mi yẹn, tó tún fi èmi àti ìyá ẹ, tó tún fi wéra wọn pé èmi àti ìyá ẹ the same thing ni wá, wàá jẹ ìyà sí gbà bẹ́ẹ̀. Wàá jẹ, wàá jẹ Karimo, wàá jẹ bàbá ńlá ìyà. Ìwọ tó lóun ta aṣọ, ọmọ aláṣọ tó ń jẹgun, abẹ́rìí pálí ẹja tí wèrè gbé dání, abẹ́rìí pálí ẹja tó gbé dání ní ìlú òyìnbó lamẹ́ríkà, ní Amẹ́ríkà, ní Amẹ́ríkà. Ẹ wo pálí ẹja tí Kàrímọ́ gbé dání. Ṣé mo gbúdọ̀ dress báyìí ní Nàìjíríà? Mo ní ìró àti bùbá ní Nàìjíríà, mi ò kó wá ní torí number one, mi ò tẹ̀ mọ̀ róró, wọn máa jábọ́ nígbà míì gan. Ìró tí mi ò bá wà careful, ìró gan tí màá máa rìn lọ ní títì, ìró gan á ti jábọ́ nídìí mi. Honestly, màá máa rìn lọ bá, ìró á ti tú mi nímọ̀, so mi tẹ̀ kí n rorò. Apart from that, àwọn tó máa ń rorò ìfà, mo máa ń like pé kí n mọ ìróró tí mo bá rí lára àwọn èèyàn bọ́, mi ò mọ̀ ró. Ṣó ti yé yín? Ẹ wò bẹ́lẹ̀ yìí, mọ́ládùn kẹ́ńkẹ́lẹ̀ wù. Ẹ wò bó ṣe ró ìró, tó tún wá gbé pálí ẹja, tó tún wá fi sọ́wọ́ ganga láyé ayé ọjọ́ òun. Wèrè ò fẹ́ kúrò lójú kan. Kí ló dé? Kí ló dé, Kàrímọ́ TikTok? Ò ṣàfẹ́ kúrò lójú kan. Ẹ́ wo bó ṣe ṣe, wo bó ṣe ṣe. Tí kì bá ń ṣe wípé nígbà tí mo ṣì ń pamper ẹ, tí mò ń pamper ẹ, tí mò ń fọwọ́ ra ẹ lórí, nígbà táwọn amẹ̀bọ tán gbé kinní síta, mo wò ó pé àà, ṣé dressing náà lélẹ̀ ṣá?
Àbẹ́ẹ̀rẹ̀ ojú ẹ̀, ojú ẹ̀ yàtọ̀ sí, ó yàtọ̀ sọ́run ẹ̀. Ẹ wo ojú ẹ̀, ẹ wo ọrùn ẹ̀, ẹ wo òkè, ẹ wo ẹyẹ, ẹ wo òkè, ẹ wo ẹyẹ, ẹ wo ojú Kàrímọ́. Kí ló dé? Ṣé dandan ni? Ṣé dandan ni kó ṣé studio náà ló wà ṣá? Ṣé studio rèé, Kàrímọ́? Ṣé studio yín rèé nínú yàrá yín? Torí kò yé mi ní o. Ẹ jẹ́ ẹ̀yin ará Amẹ́ríkà, ṣé bí studio yín ṣe? Ẹ̀yin ará Amẹ́ríkà. Ṣé bí American nurse ṣe máa ṣe dress? Ẹ̀yin American nurse, ẹ kò sí nǹkan. Kò sí nǹkan tó kiri l'Amẹ́ríkà. Amẹ́ríkà nílẹ̀ tí máa ń mọ́ wá. Ẹjọ́ ẹ̀yin American nurse, ṣé dress code yín rèé ni? Ọ̀gá o, mi ò wá sí Amẹ́ríkà mọ́, mi ò wá sí Amẹ́ríkà mọ́. Kí ló dé? Ẹ́ ah, ẹ̀yin Amẹ́ríkà, ó ga o. Ṣé bẹ́ẹ̀ dẹ̀ ṣe dress rèé? Ẹ́ mo dẹ̀rù pé mo gé ṣe ni o, àṣẹ tí ẹ̀ mo gé. Facebook, yẹ́rì Facebook, àwọn kan máa ń wò mí tiwọn ni wọ́n máa wò pé kọ́ńfì, wọ́n kàn wò mí ni wọ́n dá mi lọ́n tẹ̀ sọ̀rọ̀. Facebook, ah, ó yẹ kí n gbé, ah, ṣé mo ní picture yẹn bíbà? Báyà torí pé wọ́n rí picture yẹn ni wọ́n ṣe sọ̀rọ̀. Ah, kò sí picture yẹn bí. Ah, Facebook, ẹ má bínú. Ẹ